Òun ni mo fẹ́ sọ. Ẹ rí i pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, òjò ń rọ̀. Ẹ wò dáadáa báyìí. Tẹ́sí kójò ń rọ̀, òjò ẹ̀sìn Mufti Ìwó ní ń rọ̀ òun. Ọ̀rọ̀ tí Mufti Ìwó sọ, ó ju ẹnu bàbá wọn lọ. Ẹnu yálàyà Mufti Ìwó gan ò gbà á. Ó dà pé orí Mufti Ìwó ti burú. Àpẹ sọmọ báyìí tó ló ti yẹ̀yẹ́ bàbá wa Ṣọ̀ún. Orí Mufti Ìwó, orí bàbá wọn ti dàrú. Àwa èé ṣe pé bóyá ká máa bẹ̀rù. Kò ní dáa fún àwọn tó bí bàbá ńlá bàbá Mufti Ìwó. Òun wá ń sọ pé òun sọ fún bàbá Ṣọ̀ún pé ó fún wọn ní ọjọ́ 7, ọkọ̀ ni ó sì pa bàbá tó bí bàbá ńlá bàbá rẹ, ọkọ̀ ni ó sì pa wọ́n gan náà. Mufti Ìwó, kí ni ṣe akéwù? Kí ló ké? Ó kà ló kéwú ni ó kà làákàyè. Gbọ́ gbàgbé tí ẹ̀ sọ pé tó ìzátàrákà wọn bí làwọn àlìdẹ́ẹ̀nì sórí rẹ̀ burú ni. Mufti Ìwó, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, mẹ́jẹ̀ kó rí rẹ̀ burú. Àwọn èrí bàbá fín o, àìrí bàbá fín o. Bàbá tó jẹ́ bàbá fún gbogbo yín níwò, àìrí fín o. Tí orí bàbá tó bàbá lábá kú, bàbá lábá bá rẹ̀ bá fẹ́ dàrú, má sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ mọ́ o. Tó o bá tó tún sọ, òfò ṣe yóò sì ṣe àwọn ọmọ tó bí kalẹ̀. Orí rẹ̀ burú ni. Mufti Ìwó, kò fẹ́ dá fún ọ ní àtàwọn tí ń gbè lẹ́yìn rẹ̀, àtolówó nú yín àti ọlọ́rọ̀ nú yín, àtàbí ká inú yín, àtọkùnrin ní àtobìnrin, kò fẹ́ dá fún bàbá rẹ̀ ni. Mufti Ìwó, orí rẹ̀ burú ni. So o ti yá wèrè ni. Àwọn òkè fẹ́ sọ̀rọ̀, wàláhì tó alápọ̀nlé ni wá, wàláhì tàláhì sọ́wọ́n bí láì rẹ̀. Àmọ́ o ti wá gọ̀, o sì gọ̀ fọ́rọ̀ tó sọ. Kódà ó gọ̀ fún ọ̀rọ̀ tó sọ. Orí bàbá rẹ̀ sì ti burú. Bàbá tó bí ọtí ti káfíńtà, orí bàbá rẹ̀ burú. Mufti òfò ta ló fẹ́ jẹ́ Mufti dáadáa tó lórí ibú náà tó ní ọ́ ni. Ó máa ń fọwọ́ bò, òun á tọ́ bò Ògbómọ̀ṣọ́ láti wò. Kò fẹ́ dà fún bàbá tó bí bàbá bàbá rẹ̀ ni. Ó ti ya wèrè o. Wọ́n máa sọ̀rọ̀ kan gbọ́ àyè máa gbọ́ máa wé ẹsẹ̀ rìnrìn fa ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ mọ̀ làwọn wé mọ̀ṣọ́ máa lé àbólórí ibú bàbá rẹ̀ ní Mufti Ìwó. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ o. Mo fi léṣe wọ́n ní fún ọ ní o. Tó bá tún ṣe mí, òfó ṣèràn rẹ àti olówó inú tẹ́ rí ọba wa bàbá Ṣọ̀ún fín, àtọkùnrin yín àtobìnrin yín, kò ní dà fún gbogbo yín. Òfò lẹ́sẹ̀. Ọba inú yín tí ń sọpọ́tì tí ń bú ọba wa, àfáànú yín tí ń sọpọ́tì tí ń bú bàbá Ṣọ̀ún, pásítọ̀ inú yín tí ń sọpọ́tì tí ń bú bàbá Ṣọ̀ún, òfò lẹ́sẹ̀. Ọmọ eke inú yín, òfò ní òsè. Àgbàlagbà ní yóò ìmáàmù inú yín, àfáànú yín, àtolówó inú yín tí dájọ́ ń gbèlú, òfò lẹ́jọ́ sí papọ̀. Kò ní dá fún gbogbo yín. Asalaamu alaykum. Tẹ́ ẹ bá tuntun ṣe, òfò lẹ́sẹ̀.